Ti fi Simon Ekpa lẹ̀ o, wọ́n ti fi lẹ̀ lẹ́yẹ ò sọ́kà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo rò ó láìpẹ́ yìí wípé wọ́n ti mú Simon Ekpa o, wọ́n ti fi lẹ̀ ní kíákíá. Kódà bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ ló ní yàjóyàjó rèé. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló fà á tẹ́lẹ̀ tí wọ́n fi mú un? Bó o náà ṣe fi lẹ̀, àwọn wo ló confirm ẹ̀? Tó lóríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń lọ o. Àwọn kan ní fake news ni. Kí ni Simon Ekpa gangan sọ fúnra ẹ̀? Gbogbo ẹ̀ ni mo kó wá, ẹ wò ó bó ṣe ń lọ ni. Tẹ́ ẹ bá ti gbàgbé, ẹ̀yà jẹ́ ìran yín létí o. Ìròyìn tá a rò tẹ́lẹ̀ ní wípé wọ́n ti mú ajàjìjàngbara fún Biafra, ìyẹn Simon Ekpa, pé wọ́n ti mú ẹ. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ti fi Simon Ekpa lẹ̀ o. Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó ni. Ìròyìn tá a kọ́kọ́ rò tẹ́lẹ̀ ni pé wọ́n mú un. Kódà nínú àwòrán kan, ẹ mọ̀ rí àwọn èèyàn kan tí wọ́n ò wọṣọ ọlọ́pàá tí wọ́n ń tẹ̀lé lẹ́yìn, tí wọ́n ní kó mọ̀ ń sòun wájú. Àwọn ọlọ́pàá ni o. Kódà àwọn ẹ́mbáàsì Finland gangan Nàìjíríà, wọ́n confirm ẹ o. Wọ́n ní tòótọ́ ni wípé àwọn ọlọ́pàá orílẹ̀-èdè àwọn, wọ́n ṣe kíni, wọ́n mú Simon Ekpa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ní báyìí, àwọn ọlọ́pàá náà ti wá sọ̀rọ̀. Àwọn ọlọ́pàá wo ló sọ̀rọ̀? The Finnish Central Criminal Police, àwọn gangan ló sọ̀rọ̀. Wọ́n ní tòótọ́ ni, wọ́n ní lẹ́ni Thursday wípé àwọn mú Simon Ekpa, wípé àwọn mú, ṣùgbọ́n àwọn ti fọ̀rọ̀ wá lẹ́nu wò. Gbogbo àwọn nǹkan táwọn fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, àwọn ti béèrè wípé ìdí gan rèé táwọn ṣe fílẹ̀ wípé kó máa lọlé. Kódà iléeṣẹ́ ìwé ìròyìn kan, HS, àwọn náà ṣe kíni, wọ́n confirm ìròyìn yẹn o, torí oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ wípé ẹ̀yin tẹ́ gbé news yìí tẹ́lẹ̀, fake news lẹ́sọ, kò jẹ́ new. I'm back to finish what I started. Ó ní iṣẹ́ tó ń bẹ̀rẹ̀, òun ti padà dé láti wá parí ẹ̀, wípé òun tó ń bẹ̀rẹ̀ iṣẹ́ náà ló máa ṣe kíni, ló máa parí ẹ̀. Ọ̀rọ̀ tí Simon Ekpa tó sọ gangan nìyẹn nígbà tó dé. Kódà ẹ́mbáàsì wọn nílùú Àbújá, ẹnìkan tí ó ní òun ò lágbára láti máa báwọn oníròyìn sọ̀rọ̀, ó confirm ẹ̀ fún iléèwé ìròyìn Punch, ó confirm ẹ̀. Bákan náà, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé ìròyìn pátápátá náà ni wọ́n gbé. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn tí wọ́n ń sọ, ṣùgbọ́n ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, kódà Simon Ekpa ó ń ṣe kíni, ó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lọ́wọ́ o lórí social media, lórí Facebook, YouTube. Ó wà ń bẹ̀ báyìí títí ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lọ́wọ́ wípé n tó ṣẹlẹ̀, n tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ táwa lè fi ṣe kíni, tá a lè confirm fún gbogbo àwọn èèyàn ni wípé ní bá a ti ń sọ̀rọ̀ yìí, wọ́n ti fi Simon Ekpa, wọ́n ti ṣe kíni, wọ́n ti fi ilẹ̀ lẹ́yẹ òsọ̀ka o. Ìròyìn èyí tá a kọ́kọ́ gbé kì í ṣe fake news, confirmed news ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá kàn mọ̀ lẹ́ẹ̀mọ̀, ẹ gbá research yín lórí ẹ̀, fake news kọ́. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, wọ́n ti fi ilẹ̀, òtítọ́ ọ̀rọ̀ tó dájú nìyẹn. Ṣùgbọ́n pé wọn ò mú tẹ́lẹ̀, irọ́ ló wà ńbẹ̀. Wọ́n mú òun gan sọ, ó ní pé iṣẹ́ tó ń bẹ̀rẹ̀, òun lòun ó parí ẹ̀. Ó ní "I'm back to finish what I started." N tó sọnù. Ẹ wo, mo kàn ní kí n fi tó yín létí ni, torí etí tó bá gbọ́ àlọ, dandan ni kó gbábọ̀, kó mọ́ dàbí wípé ròyìn ẹlẹ́jẹ̀ là ń gbé kiri. Òun ló jẹ́ kí n padà wá láti jẹ́ kí n lè fi tó wa létí pé etí tó gbọ́ àlọ́ o, dandan ni kó gbábọ̀. Ẹ wo, kò ní í jù báyìí lọ. Mo ní kí n sáré mú wá fún wa ni lórí bó ti ń lọ. Ẹ ṣeun gbogbo ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wò wá. Bó bá tún ṣe ń lọ, àwọn nǹkan míì tó bá tún ṣe ń ṣẹlẹ̀, mo fi dá wa lójú pé adúró digba iléeṣẹ́ Àràbá dúró, àmọ́ fi tó yín létí. Ẹ ṣeun tẹ̀ ń wò wá. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.